الصفات رفيع الدرجات لا تكلفه الظنون.
Ọlọ́run gbogbo àwọn ìdá Ọlọ́run gbogbo àwọn Ọlọ́run.
إذا أراد شيئا أن يقول له كن فيكون. سبحانك يا الله، سبحانك يا حنان، سبحانك يا منان، سبحانك يا ديان، سبحانك يا
Allah.
Afira rẹ bí ọ, a sì gbà pé o ti gbọ́, o ti gbà. Pẹ̀lú ògùn Ọlọ́run láti sí títí ayérayé, Ọlọ́run ò ní já máa bá wọn wẹ̀ nínú ìbànújẹ́.
Àmín Allah.
Inú oríire láàmà sùn sí láti máa yí sí.
Àmín.
Afọlá àwọn ẹni rẹ afẹ́bíbí ọ. Kọ́lọ́hún wọlá àwọn tá a fẹ́ bíbí Ọlọ́run yìí. Ìyá yìí fẹ́ èmi ọ̀mọ́. Àwọn tí ìfẹnubà, ìwọ náà fẹnubà fúnra rẹ̀.
Ó fẹnu wí fúnra rẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run yóò sì ṣe.
Masha Allah.
Ọlá sẹ́rù mọ̀lá ṣe Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Ọlá sẹ́rù mọ̀lá ṣe Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Àdìwúkà.
Ọlọ́run á tún pè é sẹ́.
Àdìwúkà bíi àwòlíyá.
Ọlọ́run á fi gbogbo àwọn wàlíì rẹ̀ àti wọ́n bí ọ́.
Kàṣẹ́yìn abudu lè kádìrí.
Bó bá jẹ́ bí bàbá wa ṣe kábìlì kádìrì ò lè gbà kan tì lọ́wọ́ rẹ̀, Ọlọ́run wọlé àlùbáríkà wọn gbàdúrà wọn fẹ́.
Kádìrí tànẹ́ náà ní tèmi.
Ẹ kádìrì tàná a fi bẹ̀rẹ̀ Ọlọ́run, kádìrì tèmi náà ti bẹ́ẹ̀ ju a tún fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Ìbẹ̀rù Ọlọ́run àfi bàbá Mọ̀lánà Ṣéwù Abdul Qadir náà ti tèmi. Ìfádà tí kàmí ń kà ilé ìfẹ́.
Ẹ òun náà ni ìwọ tó bá lójú ni òun máa fóun náà ló jókòó.
Pẹ̀lú òkú Ọlọ́run gbogbo nǹkan tó ní kẹ́kù wá fẹ́ Ọlọ́run ṣe fún àdìwúkà bílẹ̀ àlìyá.
Ọlọ́run gbogbo àwọn ẹni rẹ̀ a fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Kàṣẹ́yìn Abdul Qadir.
Látòrí bàbá Abdul Kadiri wọ́n lọ́dún wọn lè gbà kẹ́sì lọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run gbàdúrà wa.
Hamaduna Shehu Tijani.
Ọlọ́run wọlé àlùbáríkà bàlá Abdul Tijani, Ọlọ́run gbàdúrà wa.
Wàgáwùsù fọ́ndù sàmánì.
Wọ́n lọ́dún ẹgbẹ́ jẹ́ sí pé àṣọ ni ní zamani kankan àṣọ náà ni wọ́n máa jẹ́.
Wàgáwùsù sírù sàmánì.
Wọ́n lẹ́yìn tó jẹ́ sí pé kò sírù rẹ̀, kò sì lè sírù rẹ̀ mọ́.
Wàgáwùsù àìnù sàmánì.
Wọ́n lẹ́yìn tó òun náà ní olùrànlọ́wọ́ gbogbo ayé pátápátá. Ọlọ́run wọlé àlùbáríkà rẹ̀ gbàdúrà wa.
Níyàtú Shehu Barhamu.
Òun náà ni wọ́n lẹ́yìn Sheikh Barhama, Ọlọ́run gbàdúrà wa.
Wàgáwùsù fọ́ndù sàmánì.
Ọlọ́run àbí tó bá jẹ́ pé bàbá yìí lè gbà kan tì níwájú rẹ̀, Ọlọ́run gbogbo tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá béèrè lálẹ́ yìí, Ọlọ́run àfi bẹ́ẹ̀ ni kò má ṣe fún wa o.
Níyàtú
Àwọn tó bá yẹ pé bàbá yìí ò lè gbà kan tì lọ́wọ́ rẹ̀, Ọlọ́run dá ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ àdúrà wa.
Wàgáwùsù bó ti túbẹ̀ ń mọ́lẹ̀ ìlíyàsù.
Àyà kọ́mọ́ wà.
Òní wàgáwùsù fọ́ndù sàmánì. Ẹ̀yin ojú Ọlọ́run lórílẹ̀.
Ẹ̀yin ojú Ọlọ́run lórílẹ̀.
Táàrẹ́ ni tó dé tó gbájú ẹ̀.
Allahu Akbar.
Kọ́dí tá a máa bá dé ìdààmú hadi wà kọ́dí hadi.
Ẹnì kan ò ní dé kó ní òun wọlé yìí kẹ́.
Jẹ̀mí رجال الغيب تحت قضائي.
Mọ̀lẹ́nu ṣe Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Wọ́n kọjá yẹ́nyẹ́.
Radiyallahu ta'ala anhu.
Òwe wípé bàbá kọjá odò káfárá tó já ṣé Ibrahim ò rí bẹ́ẹ̀ o. Àwọn èsì
Radiyallahu ta'ala anhu.
Ó dà òun ti kọjá ó wá já gbọ́dọ̀ ẹ máa bọ̀ àmọ́ ẹ̀ ò lè bá. Láyé. Sẹ́wọ̀n kẹ́ni tí máa ń tẹ̀lé yẹn ń gbá mi òkè sọ, "Ah, bàbá ń tẹ̀lé yẹn mọ́ sùn ṣé Ibrahim kọjá bẹ́ẹ̀?"
Yes.
Torí wípé nǹkan tá a fún ni wọ́n fún wọn yẹ́nyẹ́ ni a lè fún yẹn kò lè jẹ́rú tíṣe Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Wàgánsù àkìyásù hainulahi sírùláhi wàgánsù fárídù sàmánì.
Ojú Ọlọ́run ni. Kọ̀ọ̀kan Ọlọ́run ni Sheikh Ibrahim.
Ó tún wípé ẹni àfibẹ̀ rẹ̀ yìí, ẹni tí wọ́n pẹ̀lú rẹ̀ jẹ́ ń jẹjẹjọ́ mú.
Ayakumullah.
Gbọ́ bí ọba yọ láhàyáhù ẹ̀rẹ̀ láhàyáhù fìdí kò sí tìjú bí ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ẹ̀ wá ẹ̀rọ kò yé mi mo kàn wá bí àdúrà lánàá ni bọ́tí ṣé Ibrahim tẹ̀ sọ bólú ti àwọn àṣàlẹ̀ yẹn fún.
Àyà á ṣàlàyé fún ẹni.
Radiyallahu ta'ala anhu.
Àmọ́ kò tiẹ̀ nídìí kó tó di láàárọ̀ kí wọn náà má sun ojú ọba pàdé.
Ọba sì ti rí nǹkan ó sì máa ṣe. Wà gáúsù fáńdù sàmánì.
Ẹ tó jẹ́ àṣọṣẹ́.
Aṣọ tí mo wí yìí. Mọ́nà yẹ sùn.
Ayakumullah.
Aṣọ ẹni tá a fi ń béèrè aṣọ yìí. Ẹni tó gba mọ́tàdí. Látara mọ̀lára sì ti dání.
Radiyallahu ta'ala anhu.
Ẹni tó gba mọ́tàdí látara nẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní pé kí ni wọ́n ń tó bọ̀ ni. Nígbà tó wá dé kì í sábà wá o.
Kò wọ́pọ̀.
Wàláhì àti ìjòyè lè pọ̀ ẹyọ kan lọ́ba. Bẹ́ẹ̀ ọlọ́wọ́ jọ dàkún. Ìyẹn ìjòyè lè pọ̀ ẹyọ kan lọ́ba.
Ẹyọ kan lọ bá.
Bí wọ́n bá sì fẹ́ wá àlífà wọn. Àwọn o. Gbogbo àwọn ṣége táwọn wíwù tí wọ́n ń tẹ̀lé pé àwọn ṣe wọ ẹ ṣe wò.
Jàwáhírù lẹ́kọ̀ọ́ bàbá Jàwáhírù fárídì ẹ̀yọ kan náà ni.
Mọ́láṣẹ́ Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Ó rí pé gbogbo àwọn tí wọ́n lórí àwọn yí ń gbà ṣe Ibrahim wọ́n jẹ gba. Mo sọ yà yín ibẹ̀ yìí mo ti sọ̀rọ̀ kánkán. Ràáyí tu kánkán.
Kankan.
Wàjáde tu kánkán. Wàrà sí tu ṣé Ibrahim kọjá ayọ́bà yá rẹ̀.
Orí wọn kankan gbà tó dé àdéhùn àwọn ìṣòro.
رأيت كاكا وخلت كاكا وجدت كاكا ورثت كاكا بسر كاكا رأيت كم كم.
Wàjáde tu wàrà sí tu Akẹ́kọ̀ọ́ ní yàrá máa jẹ nìyẹn bí mú gbà. Kánkán mà sí tẹ̀gẹ́ ní hẹ̀.
Ó kọjá.
Ó sì mú ọkọ Ọlọ́run tí ń jẹ́. Àmọ́ nígbà tí Ibrahim fẹ́ rọ́ Ọlọ́run sí. Tó ń gálẹ̀ jókòó, gbogbo nǹkan tán nílẹ̀ kó lẹ̀.
Allah.
Wọ́n á mọ̀ pé lánàá kò lè jẹ́ mọ́ ẹ tó nìkan náà lójú òyì.
Allah.
أيعرف من الله أيعلم من الله أيعرف من الله أيعلم من الله أيا داعي إلى الله جزاك الله برهم قول لا إله إلا الله لا إله إلا الله يا شيخ برهم
الله
Yes.
دعوت قوم للحق إلى الإسلام برهم يا شيخ برهام دعوت قوم للحق إلى الإسلام برهام أتاك قوم أفواجا فهين لخين برام قول لا إله إلا الله لا إله إلا الله.
Wọ́n tiẹ̀ jẹ́ bí ẹ̀ṣẹ̀ tiwa ọ̀pọ̀. Àmọ́ wọ́n aṣọ Ibrahim wà lára.
Yes, radiyallahu ta'ala anhu.
Wọ́n aṣọ Ibrahim wà lára.
Yes, radiyallahu ta'ala anhu.
Gbogbo nǹkan tó ní kálukú wá fẹ́ ọlọ́mọ afẹ́.
Àmín Allah.
Ẹkún àjọsùn, àdásùn, káwọlérí sùn, ọlọ́mọdé àbáwọ̀ sùn.
Allahumma àmín.
Àdìwúgà.
Ọlọ́run a tún pè ẹ́ a tún.
Bìlẹ̀ yìí kàṣẹ́ àbùdó lè kádìrí. Wà á
Àti
Amadu ṣe ìhò Tijani.
Àbíbá ṣé wọ́n ti já ní
Wà káwùsù fárúdù sàmánì.
Àti ọ̀gá gbogbo àwọn ṣéwù pátápátá.
Yẹ́sù ṣe ìbárahàmù.
Bàbá wa Sheikh Ibrahim Niyasi.
Wà ṣe ìhò táyìbù wálé wà júdù.
Àti bàbá Sheikh Tayyib Abdul Alwajudu.
Wà ṣe ìhò lọ́rùn láyé lè akíkí.
Bàbá Sheikh Nuru Laila Kíkí.
Wà ṣe ìhò yáyà olóòfò.
Bàbá Yáyà Olóṣù.
Wà ṣe ìhò àdàmẹ̀lẹ̀ aló.
Ọlọ́run àbí ọ̀rọ̀ ṣe Ádámù àbí bẹ̀rẹ̀ Ọlọ́run.
Wà ṣe àgbárí gìdó.
Bàbá wa àgbáríkì dòmọ̀ àbí bẹ̀rẹ̀ Ọlọ́run ọba fẹ́.
Wà ṣe ìhò yáyà àgọ́.
Ọlọ́run bàbá wa yẹ́yà agóde àbí bẹ̀rẹ̀ Ọlọ́run.
Sídìnnà lè wùlúmà.
Ọlọ́run wọlé báwọn eléyìí ò lè gbà kankan tì lọ́dọ̀ ọ̀dọ́.
Sídìnnà lè wùlúmà.
Ọlọ́run àyíkó lékún wa ní mímọ̀ mímọ̀ Ọlọ́run lékún wa.
Wàsúrí Ìsìjábà.
Ọlọ́run gbogbo nǹkan tí ń jẹ́ nígbà tí Ọlọ́run
Sídìnnà lè wùlúmà kẹsíra.
Ọlọ́run àdìsẹ́ ní mímọ̀ lọ́pọ̀lọpọ̀.
Wàsúrí ìsìjábà.
Àmín.
Àmín.
Àmín. Àmín. Àmín ya Allah.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما
Àmín.
آمين آمين بكرامة الشيخ إبراهيم الياس.
Gbogbo ajá sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ṣé Ibrahim fẹ́ bà ọ́ lọ́wọ́?
Yes, radiyallahu ta'ala anhu.
Ó yá dìde kó ṣàpọ́nlé ṣé Ibrahim.
Ní Ibrahim fẹ́ gbé ọ lọ́wọ́.
Gbọ́dọ̀ sí àmín. Nísìnyí ìdílé tá a dìde ń. Ṣé Ibrahim dìde?
Ó ti dé.
Ṣé Abdulkadir dìde?
Ó ti dé.
Ṣé Tijani dìde?
Ó ti dé.
Olórí òkúrẹ́ wa wọlé ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wa ni kájọ wí. Ẹrù Ọlọ́run kan bẹ. Wọ́n ní nǹkan kan bá lẹ́rù. Ẹni tó lè sẹ̀rù dìrọ̀rùn náà la.